Ẹ dẹ̀ káàbọ̀ sétò Kemified ní 25th of February 2019. Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀. Kemified ní gossip tá a máa sọ nípa àwọn èèyàn tó famous. Basic bottom line ní Tonto Dikeh sọ pé ọ̀rẹ́ nǹkan bestie ẹ̀ gbọ́kọ̀ ẹ̀ lọ sí Dubai, àbọ̀kọ́ ló gbé ọ̀rẹ́ bestie lọ sí Dubai. Whatever the case is, ṣeré ẹ̀yin tẹ́ fẹ́ mọ ẹni tí ọ̀rẹ́ yẹn jẹ́, orí gbogbo yín ò pè, because gossip ló máa pa yín. Ẹ máa bú èmi, ẹ ní kémi máa leave Linda alone, leave Davido alone, leave Chioma alone. So mi ò lè leave ọ̀rẹ́ Tonto alone, àbí? Ìyẹn lẹ fẹ́ mọ̀. Kó bàjẹ́ fún gbogbo yín. Ṣé ti dé bí ń sìn? Ṣe ti rí gist yín? Mi ní sẹ́ni tó jẹ́ fún yín, èmi mọ everything. Wọ́n ẹ máa kọ́kọ́ bọ̀wọ̀ fún mi ni. Gbogbo òṣì tẹ́ ti ń sọ, tẹ́ ń bú mi online, àá wo nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn. Ẹ fẹ́ mọ gist tàbí Instagram mi, ẹ béèrè request ní kí n tó jẹ́ kẹ́ wọlé. Twitter mi, mi ì follow ẹnì kankan, mi ì follow ẹnì kankan. Instagram mi dà? Wọ́n ti retire o. Retired journalist ni mí, retired pharmacist àti retired PR specialist. Kẹ́ bẹ̀rẹ̀ sí bọ̀wọ̀ fún mi. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí bọ̀wọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí mọ gbogbo truth. Leave Benaya alone, leave kinní kan alone, ẹ à leave Tonto àtọ̀rẹ́ alone. Ṣé ti wá gbọ́ bẹ́ẹ̀ yẹn? Bó ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Kẹ́mi Ọmọlólú Olúnlọ́yọ̀. Next episode, àárín yín lórí Kemified.